Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé Ògògó ti kú, Ògògó ti kú, Ògògó ò kú o. Alhaji Taiwo Hassan Ògògó, wọn ò kú o. Nǹkan kan ò sògògó o, Ògògó ò kú o. Ọlọ́run ní jẹ́ kó gògó kú. Ọba mi aláwùrọ̀ bí ò ní pògògó. Ògògó Taiwo Hassan, ògbóǹtarìgì onítíátà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáńlá ayé. Kí ló dé tẹ̀ ń ro kúrò gògó? Ẹ̀yin èèyàn, kí ló dé tí wàhálà yín pọ̀ tó tó báyìí? Ẹ̀yin èèyàn, kí ló dé tó jẹ́ wípé ó máa ń wù yín ká ẹ máa ro kúrò àwọn ẹni ẹlẹ́ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Alhaji Taiwo Hassan Ògògó, wọn ò kú o. Ògògó ń bẹ láyé. Àdúrà ní ká máa béèrè fún Taiwo Hassan Ògògó. Àdúrà wa ní kó pọ̀ fún Taiwo Hassan Ògògó, torí wípé ẹni tá a bá fẹ́ ó kú, àdúrà lèèyàn ṣe fúnrú ẹni tí èèyàn bá fẹ́ ó kú. Ẹni tí èèyàn bá fẹ́ kó kú, àdúrà lèèyàn máa ṣe fún o. Kí ló ṣẹlẹ̀ sógògó gan-an? À ń gbọ́ rògbòdìyàn, à ń gbọ́ ròyìn tí ń lọ lọ́tún lọ́sì, à ń gbóríṣiríṣi àwọn fídíò táwọn ọmọ Ògògó ń ṣe jáde káàkiri. Ẹ wò ó, tí ẹ bá sọ wípé nínú onítíátà táyé fẹ́ràn jù, tí ẹ bá nínú onítíátà táwọn èèyàn fẹ́ràn púpọ̀ púpọ̀, number one lògògó. Láàrin àlẹ́ àná sàárọ̀ yìí nínú mo mọ̀ wípé àwọn èèyàn fẹ́ràn Ògògó púpọ̀. Ẹ kọ́kọ́ tiẹ̀ wo fídíò bíi tí ọmọ Ògògó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, omi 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 bọ́ lójú mi nígbà mò ń wo fídíò náà kí ẹ tó lè ké jáde. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Ògògó yìí lónìí. Fídíò tí ọmọ Ògògó ti sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ ńbẹ̀, ẹ lè bá a mọ̀ wípé Ògògó ò kú, kì í ṣe pé Ògògó kú o. Ẹ̀yin tẹ̀ ń kọ RIP, ẹ̀ ó ti kú, ó ti ṣègbà, ó ti ṣàwọ́, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́ o, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́ o. Ẹ ní nírú Ògògó ká ẹ máa gbàdúrà wípé kírú Ògògó ọ lọ o. Ẹ ní nírú Ògògó ká ẹ máa gbàdúrà kú fún o. Fídíò tọmọ rẹ̀ ti sọ̀rọ̀ rẹ̀, kò sọ pé bàbá àwọn kú. Kí ló dé tí wàhálà ẹ̀yin èèyàn pọ̀? Fídíò tí Kíra ti sọ̀rọ̀, Kíra sọ̀rọ̀, Táíwò sọ̀rọ̀, àwọn méjèèjì ni wọ́n jọ sọ̀rọ̀. Kíra ọmọ Ògògó ni, Táíwò ọmọ Ògògó ni, àwọn méjèèjì ni wọ́n jọ sọ̀rọ̀. Wọn ò dẹ̀ sọ wípé bàbá tó bí àwọn lọ́mọ wọn ò ló ti kú. Kí wàá ní tẹ̀yìn oní RIP? Kí ni tẹ̀yìn tẹ̀ ń sọ wípé Ògògó kú ni? Ìgbà wo Ògògó bàbá sásùn? Kí ni tiyín? Fídíò tí ọmọ Ògògó, tí ọmọ Ògògó post gan-an, ẹ gbé fídíò yẹn, ẹ gbé fídíò yẹn síbẹ̀.
I'm here for my daddy. He has cancer and is stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us, has been the one footing the bills. He's still, even what I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to He's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má yẹ kí daddy. Guys, please, I'm begging you, any help.
Fídíò yẹn tí mo fẹ́ kẹ́ ẹ wò lásán nìyẹn. Fídíò tí ọmọ Ògògó post rèé táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá wíwíkúwí lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ṣe rí, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan fún yín kó tó di wípé màá sọ̀rọ̀ nípa ẹ̀ ń tí ṣe Alhaji Taiwo Hassan Ògògó Taiwo. Ṣe rí, ẹ̀yin èèyàn, ṣe rí, ìjọ́ tí wọ́n bá mú bóyá blogger míì àbí tí wọ́n bá mú ẹlòmíì tí wọ́n bá fi jófin lórí ẹ̀rọ ayélujára, ìjọ́ náà ni yóò mọ important ọmọ ènìyàn lórílẹ̀. Ìjọ́ náà ni yóò mọ̀ wípé wọ́n ní finá tẹ̀ra rẹ wò kó tó ètò fi tẹ̀yàn wò gan, finá tẹ ara rẹ wò kó tó fi tẹ̀yàn wò. Ẹ síta ni yóò gbàdúrà kí wọ́n sọ wípé òun ti kú, kí ẹ máa gbé RIP òun káàkiri, ká tó wá sọ wípé a whole celebrity, ẹni tí the whole family ẹ̀ tó jẹ́ wípé wọ́n ń rí lárídùnnú, ẹni tí the whole family ẹ̀ tẹ́ ń rí lé àrídùnnú, àrídùnnú ẹnu ẹbí kan ni Alhaji Taiwo Hassan Ògògó.
Why tí ẹ̀yin kan máa kọ RIP wípé ó ti kú, ẹ ó ti ṣe gbá, ó ti ṣàwo, ó ti ṣe kó bá a sásùn? Why tẹ́ máa kọ RIP? Cancer ló mú Alhaji Taiwo Hassan Ògògó, cancer ló mú wọn, àrùn jẹjẹrẹ. Kò dẹ̀ sẹ́ni tárùn jẹjẹrẹ ò lè mú, kò sẹ́ni tí ò lè rí cancer yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lọ́dọ̀ àwọn oníwòsàn, àwọn dókítọ̀, wọ́n jẹ́ ó yé wa wípé àrùn cancer tẹ́ ẹ rí yẹn, àrùn kan tó jẹ́ wípé àrùn tí ó gáyàtà ní, tó jẹ́ pé tẹrú tọmọ ló lè mú. Kò sẹ́ni tí ò ní àwọ̀ cancer, kò sẹ́ni tí ò ní lára. Ó ní ọ̀sẹ́ni tí ò nárùn cancer lára, ṣùgbọ́n tí kálukú bá ń jẹ, tí kálukú bá ń mu, ibi kálukú bá ń rìn sí, ìní yóò jẹ́ kí ìní máa jẹ́ kí àrùn cancer yìí, ìní máa jẹ́ kó wú gọ́gọ́ lára èèyàn. Kò sẹ́ni tí ò ní. Ọ̀pọ̀lọpọ̀ èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ ni wípé àwọn obìnrin nìkan ni wọ́n máa ń ní cancer, obìnrin nìkan ni máa ń ní àrùn jẹjẹrẹ tí sàrùn cancer yìí. Wíwárà ó ti dọ́dọ̀ ọkùnrin náà. Kéde sòní ni wọ́n ti ń tọ́jú Alhaji Taiwo Ògògó, Taiwo Hassan Ògògó. Kéésòní ni wọ́n ti wà lórí treatment fún cancer yìí. Kéésòní ni wọ́n ti wà lórí treatment fún cancer yìí. Mo rántí ní nǹkan bíi oṣù bíi mélòó sẹ́yìn, mo rántí ní nǹkan bíi oṣù bíi mélòó sẹ́yìn, yes, tí mò ń béèrè Alhaji Taiwo Ògògó, Alhaji Taiwo Hassan Ògògó pé mo ti rí wọn nínú fíìmù tipẹ́. Ẹ rí i pé tẹ́ bá lọ wo àwọn fíìmù tí wọ́n ń gbé jáde ní ìsìn, ó ṣeé ṣe ká ẹ má rí Alhaji Taiwo Hassan Ògògó ń bẹ̀, ó ṣeé ṣe ká ẹ má rí kan participate. Kì í ṣe pé bóyá wò ṣeré mọ́. Alhaji Kúrá Bàtàtà, ọ̀rẹ́ Ògògó Taiwo, kì í ṣe páwọn náà ò ṣeré mọ́, àwọn wà nínú fíìmù tiwọn, ṣùgbọ́n Alhaji Taiwo Hassan Ògògó wọn ò sí nínú fíìmù. Ẹni wọ́n ṣàlàyé fún mi wípé pé ó fẹ́ dọ́gbẹ́ tẹ Alhaji Taiwo Hassan Ògògó díẹ̀ ni, pé ó fẹ́ rẹ̀ wọ́n díẹ̀ ni o, pé ó fẹ́ dẹ́gbẹ́ tẹ̀ wọ́n díẹ̀ ni o, pé kì í ṣe wípé bóyá nǹkan kan ṣe wọ́n o, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n dẹ̀ wà lálàáfíà ara. Ẹni yẹn sọ̀rọ̀ yẹn fún mi, ṣùgbọ́n wọn sọ deep délẹ̀délẹ̀ wípé n tí ń ṣe wọ́n gangan ó ní í ṣe pẹ̀lú cancer. Ẹni yẹn sọ délẹ̀ fún mi pé n tí ń ṣe wọ́n ó ní í ṣe pẹ̀lú cancer. Ntẹ́ni yẹn kàn sọ ni wípé wọ́n ní àìlera tí wọ́n bá fà á ìyẹn ní ara wọn, wọ́n ní àìlera tí wọ́n bá fà á nínú ara. Ntọ́ wá mú àwọn ọmọ wọn ké síta báyìí, ntọ́ mú àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ògògó ké síta báyìí, ntọ́ mú àwọn ọmọ Ògògó pariwo síta báyìí, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ náà ti débi hùn ni o. Ọ̀rọ̀ náà ti débi hùn, ó ti débi hùn, ó ti débi àdúà, ó ti débi àdúà, ó ti débi ká máa bẹ́ lọ́hùn fún Alhaji Taiwo Hassan Ògògó. Torí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa onítíátà tí àwọn èèyàn fẹ́ràn púpọ̀ púpọ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa onítíátà tó jẹ́ wípé mo fẹ́ lè sọ wípé kò fẹ́ lọ́tàá nídìí iṣẹ́ tíátà yìí, onítíátà tí ò fẹ́ lọ́tàá nídìí iṣẹ́ tíátà, mo fẹ́ lè sọ wípé Alhaji Taiwo Hassan Ògògó ọ̀kan ni wọ́n lára àwọn onítíátà táwọn èèyàn fẹ́ràn púpọ̀ púpọ̀. Àwọn èèyàn fẹ́ràn wọn púpọ̀. Nínú onítíátà táwọn èèyàn fẹ́ràn ni Ògògó Kúrámàtàtà, Ògògó ẹyẹ action pọ̀ bí Ògògó oríṣiríṣi. Látàná tí àwọn ọmọ wọn ti ju fídíò náà síta, ẹni gbogbo àwọn olólùfẹ́ Alhaji Taiwo Hassan Ògògó, ara kálukú ò balẹ̀ mọ́, ara kálukú ò balẹ̀ mọ́. Kálukú wà lórí wípé Ògògó bò ó, kankan ò gbọ́dọ̀ sògògó. Gbogbo àwọn onítíátà ni wọ́n ti kálukú wọn ti wà lórí jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ wípé àníṣe bó o ní tí Alhaji Taiwo Hassan Ògògó, bó o ní tí ń ṣe wọ́n ó ṣe lo odò lọ mú mi, bó o lára wọn ṣe yá. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá bá ràn lọ́wọ́, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá bá ṣàánú, tẹ́ ẹ bá mọ nǹkan kan àbí nǹkan kan nípa ọ̀rọ̀ Alhaji, nípa tí ń ṣe Alhaji Taiwo Hassan Ògògó, ẹ tètè jáde o, ẹ jáde. Ọmọ Alhaji Taiwo Hassan Ògògó tá a mọ̀ sí Kíra yìí, ọmọ Kíra yìí, Kíra ń bẹ lórí Instagram, ẹ̀yìn Taiwo Ògògó ń bẹ lórí Instagram. Àwọn ọmọ wọn méjèèjì yìí, bẹ́ẹ̀ bá dórí Instagram, ẹ̀ máa bá ń bẹ̀. Kíra Hasan, Kíra Hasan ó wà ń bẹ̀, Kíra Taiwo ó wà ń bẹ̀. Kí ló kọ rẹ̀ náà? Taiwo Ó wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ ọ̀nà kan àbí kejì tí Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n fi lè ní ìtúsílẹ̀ nínú n tí ń ṣe wọ́n yìí, ẹ tètè bá wa kà sáwọn ọmọ wọn.
For my daddy.
Inú mi dùn, oríṣiríṣi àwọn messages, oríṣiríṣi àwọn èèyàn ló ti dìde. Àsáwọn èèyàn lárùn, àwọn làwọn èèyàn ní ògo kánsà lọ́wọ́ púpọ̀. Oríṣiríṣi èèyàn ló ti dìde, oríṣiríṣi àwọn èèyàn ní wọ́n ti dìde, ní wọ́n ti bàbá ẹlẹ́sìn ògo, bàbá ẹlẹ́sìn ògo tí wọ́n máa ń pè ní ṣé àáfà ẹlẹ́sìn ògo ni. Mo kí bàbá náà, mo kí bàbá ẹlẹ́sìn ògo dáadáa. Bàbá yẹn lánàá ni bàbá yẹn ti dìde ńlẹ̀, ní wọ́n ti ní wípé gbogbo ohun tí ó bá ní í ṣe pẹ̀lú Alhaji Taiwo Hassan Ogogo, àwọn gbọ́dọ̀ múra, àwọn gbọ́dọ̀ múra sí ni. Káwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo kẹ́ pé àwọn, kẹ́ pé àwọn, kẹ́ pé àwọn, àwọn ṣètọ́jú wọn. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti jẹ́jẹ́ àtìlẹ́yìn, ni wọ́n ti jẹ́jẹ́. Wọ́n láwọn ò béèrè owó. Àwọn ọmọ Taiwo Hassan Ogogo ní kìí sowó làwọn wà, kìí sowó làwọn ń tọrọ o. Àwọn ò tọrọ owó fún bàbá àwọn o, àwọn ò tọrọ owó o, àwọn ò tọrọ owó fún bàbá àwọn o. Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn òpònú sì wà lórí ẹ̀rọ ayélujára tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òpònú kan wọ́n wà lórí ẹ̀rọ ayé. Ẹ má bínú pé mo sọ pé àwọn òpònú pọ̀, àwọn òpònú kan wà lórí ẹ̀rọ ayélujára yìí. Nítorí ń sọ bẹ́ẹ̀ ni wípé ibi tí àwọn kan ti ń sáré wípé àníṣe kálàáfíà débára Alhaji Taiwo Hassan Ogogo, làwọn kan sì ń sọ wípé ìgbà tí ń gbàjẹ́ gbádùn ayé rẹ̀, nígbà tí ń gbádùn owó rẹ̀, ìgbà tí ń ṣe gbá, ìgbà tí ń ṣàwo, wípé sọ fáwọn nọ́mbẹ̀ ni. Làwọn kan sọ báyẹn wípé ìgbà tí ń gbádùn owó rẹ̀, sọ fáwọn nọ́mbẹ̀ ni. Ẹ kí wá ní ti tàwọn tẹ wá ń sunkún egbére? Ẹ bẹ bá ń jẹ gbádùn ayé yín, ẹ ní rántí àwọn. Ìgbà tó bá di wípé nǹkan wá ṣe yín, ẹ wàá máa sunkún egbére sáwọn audience lọ́rùn. Oríṣiríṣi la máa rí lórí ẹ̀rọ ayélujára, oríṣiríṣi èèyàn la máa rí lórí social media. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé nínú artist tí èèyàn téèyàn bá gbọ́kú rẹ̀ tó jẹ́ pé omi ọ̀bọ lójú èèyàn ní Alhaji Taiwo Hassan Ogogo wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn artist tá a kàn máa gbọ́kú wọn, ẹnu jọ́ mẹ́ta ìlà gbọ́kú ti Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà náà, táwọn èèyàn ń pariwo wípé kí ló ṣe Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, kí ló dé, sọ̀rẹ́ tẹ́lẹ̀ ni, ó ṣe gbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, láì mọ̀ wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gan-an ó ń bá kánsà fà á. Ó ní iye ọdún tó fi bá kánsà fà á fà á fà á fà á fà á, kọ́lọ́n tó jẹ́ ọ bọ́ lọ́wọ́ kánsà. Àrùn jẹjẹrẹ dé tán, ó kúrò lára Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tán. Tá mọ̀ wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ní àrùn jẹjẹrẹ? Ta lẹni tọ́mọ̀ wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kó ní àrùn jẹjẹrẹ kó tó di pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kú? Tírú àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ògògó, tírú àwọn ọmọ Ògògó ọ̀bá pariwo ta báyìí, tí wọn ọ̀bá pariwo síta báyìí, ọlọ́mọdé ara burú, ọlọ́mọdé arógun RIP. Ẹ bí ẹni ẹlẹ́ni bẹ́ni ẹlẹ́ni bọ́lọ̀ bá wa sọ wípé ọjọ́ yá, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ sọ wípé àwọn onítíátà wọn èé ṣùgbọ́n ara wọn, wọn èé ṣe gbá, wọn èé ṣàwo, wọn èé ṣe kòkó bàbá sásùn. Ẹ́ báwọn ọmọ rẹ̀ ọ̀bá kígbe ta, ẹ̀yin èèyàn náà lẹ́ẹ̀mọ̀ pariwo wípé àwọn ọmọ rẹ̀ ò ṣe sọ̀rọ̀, wọn ò ṣe gbá, ẹ̀ mọ̀ nǹkan tó ṣe, ẹ̀ mọ̀ nǹkan tó ṣe kíní kan, ẹ̀ mọ̀ tó. Bọ́ ìtí tó ṣe pàtàkì jù ẹni tí àwọn ọmọ wọn kọ́kọ́ ṣe yìí. Inú mi dùn fáwọn ọmọ yìí, inú mi dùn fún Kíra. Ọlọ́run dákòjọ́ ọmọ náà dàgbà, jálàjì Taiwo Hassan Ògògó fún wọn lálàáfíà kan lè jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Ntọ́ kọ́kọ́ dùn jù, ntọ́ kọ́kọ́ dáa jù ẹni tí ọmọ Alhaji Taiwo Hassan Ògògó ṣe yìí, tí Kíra ṣeun, torí wípé wọ́n ní bọ́rọ̀ bá kòkè tó bá kanlẹ̀ tí ò síbi téèyàn ó gbé kà mọ́ ẹ́, ó ní tọ́rọ̀ bá kòkè tó bá kanlẹ̀, ó níbi téèyàn gbé ka. Wọ́n ní dókítà sọ pé àwọn ọ̀rọ̀ dókítà ò lè tọ́jú bàbá àwọn mọ́. Kí ló sì kù? Èèyàn máa ń ké ta ni. Àrùn rèé, bòmí mọ́ra kí n pa lórúkọ tárùn ń jẹ́, tú mi síta kí n tú ọ́lẹ̀ lórúkọ àrùn ń jẹ́. Inú mi fi dùn fáwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo bí ẹ ṣe pariwo ta wípé nǹkan báyìí ṣe bàbá àwọn o, nǹkan báyìí ṣe bàbá àwọn. Bí ẹ ṣe pariwo ta, inú mi dùn bẹ́ẹ̀. Ẹ rí wípé Yorùbá sọ wípé àgbájọwọ́ báyìí la fi sọ̀yà, àgbájọwọ́ la fi sọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn tí wọ́n ń dìde tí wọ́n sọ pé ẹ lò báyìí, ẹ lò báyìí, ẹ lò báyìí, ẹ lò báyìí, ẹ̀yìn ẹ̀ mú báyìí báyìí lẹ́sẹ̀ ṣe ìgbà báyìí lẹ́ lò, kòkó bàbá sàṣù lẹ́ lò.
Nígbà míì máa wà tó jẹ́ wípé ọba mi aláwùrọ̀ bí mọ̀já yóò ṣe wà, ọba mi aláwùrọ̀ bí mọ̀já arógun ayé ẹ́. Àrùn tó bá débi wípé dókítà sọ pé òun ò lè tọ́jú èèyàn mọ́, àrùn tó bá débi wípé dókítà sọ wípé ẹ bọ́ síta, ẹ na ẹnẹsẹ̀ síta, àrùn náà ti débi kọ̀ọ̀kọ̀dọ̀nà. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá fi lè sọ wípé tí wọ́n bá ń tọ́jú èèyàn lọ́sípítù yẹn, tí wọ́n bá wá sọ fún èèyàn wípé ẹnẹsẹ̀ ẹ̀ ta o, n ti ń ṣe dádì yín àbí n ti ń ṣe yín yìí, ẹ báwọn èèyàn sọ̀rọ̀ ta o, ọ̀rọ̀ náà ti débi ha, ó ti débi nǹkan mìíràn nìyẹn. Torí wípé gbogbo àwọn àrùn tẹ́ rí yìí, gbogbo àwọn sickness tẹ́ rí yìí, kìí ṣe téèyàn ń jẹ nìkan ní fàrùn sí èèyàn la. Ìlú Áfíríkà láwà, kọ́lọ́ ń dákun kó ṣàánú wa, especially Nàìjíríà, Áfíríkà áfírí nínú òkà púpọ̀. Níbi tí wọ́n ti ń fi stroke séèyàn, wọ́n á máa fa àwọn àrùn míì séèyàn. Àwọn àrùn míì wà tó jẹ́ wípé wọ́n á máa fi séèyàn. Àwọn àrùn míì wà tó jẹ́ wípé bọ́ bá ń ṣèèyàn ẹ kíákíá lèyàn ó lóògùn sí tí ó sì kú ò. Ṣùgbọ́n àwọn àrùn míì wà kan tó jẹ́ wípé wọ́n á máa fi ṣèèyàn tó jẹ́ wípé ẹ ìmọ̀ bọ́wọ́ ayé dé. Àbí ta ló sọ fún yín pé kánsà ò lè bọ́wọ́ ayé dé? Ṣùgbọ́n báwọn ọmọ Aláàjì Táíwò Hassan ṣe kígbe ta yìí ńlọ́dà o, ńlọ́dà. Bí wọ́n ṣe kígbe ta yìí, wọ́n ní kánsà yẹn ti kúrò ní stage 1, ó ti kúrò ní stage 2, ó ti kúrò ní stage 3, wọ́n ní stage 4 ni. Wọ́n ní stage 4 ni. Stage 4 yìí, wọ́n sì ní ìkan lára àwọn dókítà kan tí mo ka kinní rẹ̀ láìpẹ́ yìí, ó ní stage 4 cancer, ó ní kìí ṣe tó lè pààyàn. Ó ní stage 4 cancer kìí ṣe tó lè pààyàn téèyàn bá tètè mójútó. Ó ní stage 4 cancer kìí ṣe nǹkan tí ó lè gbẹ̀mí lẹ́nu èèyàn téèyàn bá tètè mójútó. Wọ́n ní stage 4 cancer kìí ṣe nǹkan tí èèyàn ò lè tọ́jú téèyàn ò sì lè borí béèyàn bá tètè mójútó. Ó ní káwọn ọmọ Ògògó kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n fara balẹ̀, wípé tí wọ́n bá lè rí bàbá wọn gbé travel out, ara bàbá wọn yá. Ibi ọ̀rọ̀ náà tún ti á sú mi rèé o. Ibi ọ̀rọ̀ náà ti sú mi rèé o. Wọ́n tún ní àwọn ti rí ẹyẹ, àwọn ti bá wọn rí visa China gbà àbí India gbà láti lọ tọ́jú wọn ní India, ṣùgbọ́n wọ́n ní wọn ò ní health tí wọ́n ní wọn ò ní health náà tí wọ́n fi lè láǹfààní ìyẹn láti lè lọ sí India láti lọ gbàtọ́jú. Ìyẹn gángan ó ní nǹkan tí ó ń kọ mí lóminú nípa ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ògògó. Ẹ wọ́n ní health wọn ò gbé o, ìyẹn láti lọ sílùú India láti lọ gba ìtọ́jú. Mo rò pé ara lè kún tọ́jẹ́ káwọn ọmọ Alhaji Taiwo Hassan Ògògó kí wọ́n kígbe síta, kí wọ́n kígbe síta. Ẹ̀ ó kó nǹkan fi kígbe síta. Yes, mo lẹ́nìkan tí wọ́n sọ pé I can be of help to Alhaji Hassan Ògògó. Lágbára Tẹ́ríba Adéwálé, nǹkan kan ò ní ṣẹ̀mí, ẹ̀yin náà ò ní kú orí àárẹ̀. Wọ́n ní I can be of help, I can be of help, I can be of help. Ẹnìkan sọ̀rọ̀ kan, ẹnìkan sọ̀rọ̀ ó ní ìyàwó òun ti encounter cancer dáadáa. Hey, ọ̀rọ̀ yẹn sì tó bu omi tútù sí mi ní àyà. Ẹni yẹn ní ìyàwó òun ti encounter cancer dáadáa o. Ó ní kálájì Taiwo Hassan Ògògó àtàwọn ẹbí wọn kẹ́ ń múra dáadáa o, kì í ṣe pé wọn láwọn ò ní táwọn máa ná. Mr Tẹ́ríba Adéwálé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ sórí Instagram, Kíra Taiwo ńlórúkọ ọmọ Alhaji Hassan Ògògó. Ẹ lọ sórí Instagram, ẹ lọ DM ẹ, ó ń reply àwọn messages. Tẹ bá ti lọ DM ẹ, ó ń reply messages. Ẹ̀yin tẹ bá yẹ pé ní help tẹ fẹ́ ṣe fún wọn, ẹ lọ DM ẹ. Tẹ bá ti lọ DM ọmọ wọn yẹn, ó máa reply yín instantly ní tí ò mú nǹkan kan mìíràn dání, ó máa reply yín instantly. Ẹ ó máa reply yín instantly. Ẹ lọ DM ẹ. Ẹ gbọ́ nǹkan kan tí ẹnìkan sọ nípa cancer tó sọ mọ́, ìyẹn ló tún bomi tútù sí mi láyà, torí wípé Ògògó ò gbọ́dọ̀ kú o.
Ẹgbọ́n ẹjẹ́ àgbọ̀n tẹnìyẹn wí. Ṣẹ́rí tó tò ní àwa fi kẹ́kọ̀ọ́ ni.
Trauma àti ìdààmú stage 4 cancer kọjá látara ìyàwó mi. Mo bẹ̀ gbogbo wa, mo dẹ̀ rọ̀ gbogbo wa pé ká kún fún àdúrà tó pọ̀ fún bàbá yìí, wípé gbogbo nǹkan tí wọ́n bá ń lò fún wọn kọ́ is better imagined than experience. Ẹni tó gẹ́gẹ́ bí ẹni tó ti. Better imagined than experience.
Ṣé ti gbọ́rọ̀ tẹ́ni yẹn sọ? Ó ní ṣẹ́rí stage 4 cancer yìí ọlọ́lágbára díẹ̀ o. Wọ́n ní stage 4 cancer yìí lágbára díẹ̀ fún pápá jùlọ fún health Alhaji Taiwo Hassan Ogogo. Wọ́n lọ yẹ kí Alhaji Taiwo Hassan Ogogo, ó yẹ kí àwọn ọmọ wọn mójútó wọn dáadáa, torí wípé tí wọ́n ní tí cancer bá ti dórí stage 4, wọ́n ní ó léwu díẹ̀ o. Wọ́n ló léwu díẹ̀, wọ́n ló léwu díẹ̀. Wọ́n ní kódà kìí ṣe 50-50, ẹni yẹn ní 70-30 ni. Wọ́n ló léwu díẹ̀ púpọ̀ púpọ̀. Torí díẹ̀ yìí, káwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo wípé kán múra, kán múra lórí ẹ̀, kán múra lórí ẹ̀, kán múra lórí ẹ̀. Mo gbà ládùúgbà wípé àníṣe Ọlọ́run ọba tí máa ń ṣèwòsàn fẹ́ dà á, á bá mi ṣèwòsàn fún Taiwo Hassan Ogogo. Ògògó ò gbọ́dọ̀ kú, nǹkan kan ò gbọ́dọ̀ ṣògògó. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ RIP mọ́, a fẹ́ RIP mọ́. Bad news, ẹnìkan kan máa post ẹ̀ mọ́ nítorí Ògògó. Tẹ́ bá lọ wo news tí gbogbo àwọn celebrity ń post pátápátá látàárọ̀, tẹ́ bá lọ wo news tó ń post, news lórí bí àwọn ṣe máa rí help fún Ògògó ni, kì í ṣe news pé Ògògó ti kú. News lórí bí ó ṣe máa rí help fún Ògògó, kì í ṣe pé news pé ẹ ó ti kú o. Kò sẹ́nìyàn kan tá a rí tó post RIP. Ẹ Apankúfọ̀ ó post RIP, kéde ṣe ti tògògó ló post ẹ̀ fún. Apankúfọ̀ post RIP, ẹnìkan tó súnmọ́ Apankúfọ̀ ló jẹ́ pé Ọlọ́run ọba tí Apankúfọ̀ ti post RIP, kìí ṣe tògògó. Ẹ má máa attach tí ọba yẹ kẹ́ máa attach mọ́ra wọn. Ẹ máa follow news dáadáa, ẹ máa follow news dáadáa kẹ́ tó máa attach news. Tẹ́lómi bá wá ti wọ Instagram látọjọ́ tó ti pẹ́, tó bá wá wórí Instagram, tó bá wá rí any post tó bá wá kọ́kọ́ come across báyìí, á attach ẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Presently, as I'm talking to you, Alhaji Taiwo Hassan Ogogo, àdúrà ní kálukú ń ṣe fún wọn wípé àníṣe kọ́lọ́wọ́ ọba kó fún wọn ní àlàáfíà. Àti rẹ́ni tí ó bọ́ nínú cancer, àti rẹ́ni tí ó dẹ̀ kú sínú cancer, ṣùgbọ́n tí Alhaji Taiwo Hassan Ogogo, Ogogo has been a very good person ní film industry to anybody. Mo rántí ọjọ́ tí màá kọ́kọ́ meet Alhaji Taiwo Hassan Ogogo. Ọjọ́ tí màá kọ́kọ́ meet wọn, I meet ní on radio èlèmi àti wọn ti meet. So we had a lot of discussion lọ́jọ́ yẹn. A sọ̀rọ̀ and ẹ̀dá tó lóye, ẹ̀dá tó lọ́wọ́ bá mi fún lọ́gbọ́n púpọ̀ púpọ̀ lògògó. Ẹ̀dá tó lọ́wọ́ bá mi fún lọ́gbọ́n púpọ̀ púpọ̀ ni wọ́n. O lè jókòó tó Ògògó láàrin 2-3 minutes kó má rí ẹ̀kọ́ kọ́ nínú ọ̀rọ̀ tí Ògògó máa sọ fún ẹ. O lè jókòó tí Ògògó láàrin 3-4 minutes kó má rí ẹ̀kọ́ kọ́ nínú tí wọ́n á jáde lẹ́nu Ògògó. So tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities tá bá tí kálukú wọn tí wọ́n ṣàdúrà fún wọn, tán post wọn, tán ṣàdúrà fún wọn, they are doing all this torí wípé wọ́n mọ irú ní tí ó máa sọnù lára wọn tí Ọlọ́run bá múrú èèyàn báyìí sọ́dọ̀. Wọ́n mọ irú tó máa ṣẹlẹ̀ lára wọn tọ́lọ́run bá múrú èèyàn báyìí sọ́dọ̀. And at the end of the day, ẹ̀yin èèyàn ilẹ̀ lẹ́mọ̀ sọ wípé ẹ̀yin wọ́n èé tọ́jú ara wọn, wọ́n èé support ara wọn, wọ́n èé ṣègbà, wọ́n èé ṣàwo. A lot of support ni ló ti ń wá fún Alhaji Taiwo Hassan Ogogo lórí sickness wọn yìí. A lot of support from different different people in the industry ni ló ti ń wá fún wọn lórí n tí ṣe wọ́n yìí, wípé àníṣe kára wọn lè yá, àníṣe kọ́lọ̀ ọba lè fún wọn lálàáfíà. Different different support. Kódà gẹ́gẹ́ báwọn ọmọ wọn ṣe sọ, olùdíje fún ẹgbẹ́ nínú ẹgbẹ́ APC, Alhaji Yayi ní Ogun State, wọ́n ní àwọn ni wọ́n ń ṣètọ́jú fún Alhaji Taiwo Ògògó lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo owó táwọn ná, wọ́n ní àwọn ni wọ́n ń gbówó náà sílẹ̀, wípé àwọn náà ń ṣètọ́jú fún wọn.
Lè tọ́já wípé owó èké ṣe problem, àlàáfíà ni n tí wọ́n ń wá fún wọn. N ta máa ń sọ nìyẹn, kọ́lọ̀ wọn bọ́ sànú wa. Ẹlòmíì yóò wà lórí sickness, owó ni wọ́n mọ̀ sọ pé ká lọ wówó wá, ká lọ wówó wá. Now see, there is money. We are praying for Alhaji Taiwo Hassan Ogogo wípé kọ́lọ̀ má jẹ́ kí etí ń ṣe wọ́n yìí, kọ́lọ̀ má jẹ́ kó mẹ́mi wọn lọ. Àdúrà wa fún wọn nìyẹn. Ntí ń ṣe wọ́n yìí, Ọlọ́run dákun má jẹ́ kó mẹ́mi wọn lọ. Ọlọ́run fún wọn lálàáfíà. Gbogbo bíi tí kò sálàáfíà nínú ara wọn, Ọlọ́run bá wa fàlàáfíà síbẹ̀. Tó bá jẹ́ pé bákan bàkan ní igbá àwòkọ́ bàbá sásùn ní ọwọ́ kan ló ti wá ní, Ọlọ́run ló mọ́ ọmọ ibi tó ti wá, Ọlọ́run náà ní kọ́ bá wa mú kúrò ń bẹ̀. That's it. Àdúrà tí à ń bẹ lọ́run fún Taiwo Hassan Ògògó nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jólólùfẹ́ wọn náà, ẹ máa bá wa ṣe ládùúrà fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá, ẹ máa bá wa ṣe ládùúrà kọ́lọ́n dákun kó bá wa ṣe àlàáfíà àtẹ̀mí gígùn, kó bá wa fi dá Taiwo Hassan Ògògó, kó bá wa fi gbé wọn dìde. Yes, nínú 2026, ikú onítíátà tá a gbọ́, ó ti tó báyẹn. A fẹ́ RIP kankan mọ́ ní theatre industry, a fẹ́ RIP kankan mọ́ ní music industry, a fẹ́ RIP kankan mọ́ ní broadcasting industry. Bọ́lájí Bambam, a fẹ́ RIP kankan mọ́ ní any industry. All we want is good news. Abímọ, àṣegbá, àṣàwò, à ń lọ ìlú èbó. That's what the news that we want. Lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń wò wá kárí ayé, ọ̀dọ̀ lẹ́lẹ́fẹ́ tẹ́ ń gbádùn wa, we want a good news. Good news la fẹ́, good news la fẹ́. Ọlọ́run dákun mọ́ṣálẹ̀ bá mi fún Alhaji Taiwo Hassan Ògògó, bá mi fún wọn ní àlàáfíà, bá mi jogún àlàáfíà fún wọn. Gbogbo ibi tí ò sí àlàáfíà lára wọn, Ọlọ́run dákun bá mi fi àlàáfíà síbẹ̀. Gbogbo ibi tí kò sí àlàáfíà ní ara wọn, ọba mi aláwòrán bí bá mi fi àlàáfíà síbẹ̀. Bí ó bá ti lo gbogbo tó bá ti ń lò fún wọn láti sin lọ, Ọlọ́run dákun jẹ́ kí nǹkan náà máa ṣiṣẹ́ lára wọn. Gbogbo tí wọ́n bá ti ń lò fún wọn láti sìn, jẹ́ kí nǹkan náà máa ṣiṣẹ́ lára wọn. Omi ni wọ́n fún wọn mu ni jẹ́ ó máa ṣiṣẹ́. Ẹ̀jẹ̀ ni wọ́n fà sí wọn lára ni jẹ́ ó máa ṣiṣẹ́. Ibì kan ni wọ́n ṣètọ́jú lára wọn, jẹ́ kó máa ṣiṣẹ́, jẹ́ kó bá àwọ̀ Ọlọ́run bá pàdé. Gbogbo tó bá ti ń fún wọn lò látàkókò yìí lọ, Ọlọ́run dákun jẹ́ kó máa ṣiṣẹ́ lára wọn ni. We want a divine recovery fún Alhaji Taiwo Hassan Ogogo. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ wo tó wà lójú fóònù yìí, ẹ wo ewé yìí. Ẹ tó bá dá ewé yìí mọ̀ dáadáa, ẹ wo ewé yìí, ewé tó wà lójú fóònù mi yìí. Wọ́n ní ewé yẹn ṣiṣẹ́ fún kánsà. Wọ́n ní ewé yẹn ó dáa fún kánsà téèyàn bá lè máa sè é kó máa mú. Ẹ jẹ́ ń gbé sójú kámẹ́rà kẹ́rì dáadáa. Ẹ téèyàn bá lè máa sè é, ẹ̀yẹ yóò ti dá èso yẹn mọ̀ púpọ̀ púpọ̀. Ẹ téèyàn bá lè máa sè é tó bá lè máa mú, yes, ẹ ẹ ẹ bá ẹ ẹ ẹ téèyàn bá lè máa sè é tó bá lè máa mú, ó rèé. Wọ́n lọ dáa fún kánsà púpọ̀ púpọ̀.